A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó tún kà wá yẹ ẹ̀bí a ti ń péjọ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní Orísun ojoojúmọ́. Mo gbàdúrà wípé lórúkọ Jésù ò ní gbọ́ lásán.
Àmín.
Láti inú Tẹsalóníkà kejì orí 1 bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 1, òun ni a ti fẹ́ mú ọ̀rọ̀ Ọlọ́run ti tòní.
Pọ́ọ̀lù àti Sílfánù àti Tímótíù sí ìjọ Tẹsalóníkà nínú Ọlọ́run Bàbá wa àti Jésù Kristi Olúwa. Oore ọ̀fẹ́ sí yín àti àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá àti Jésù Kristi Olúwa wa. Iṣẹ́ wa ní láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo nítorí yín, ará, àní gẹ́gẹ́ bí ó ti yẹ, nítorí pé ìgbàgbọ́ yín ń dàgbà gidigidi àti ìfẹ́ olúkúlùkù yín gbogbo sí ara yín ń di púpọ̀, tó bẹ́ẹ̀ tí àwa fúnra wa ń fi yín ṣògo nínú ìjọ Ọlọ́run nítorí sùúrù àti ìgbàgbọ́ yín nínú gbogbo inúnibíni àti wàhálà yín tí ẹ̀yin ń faradà. Nítorí èyí tí àwa pẹ̀lú ń gbàdúrà fún yín nígbà gbogbo pé kí Ọlọ́run kí ó lè kà yín yẹ fún ìpè yín, kí ó lè mú gbogbo ìfẹ́ ohun rere àti iṣẹ́ ìgbàgbọ́ ṣẹ ní tí ẹ̀yin ti ṣe ní agbára. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ìwọ la tọ̀ wá o láti gbọ́ ọ̀rọ̀ rẹ, jọ̀wọ́ bá wa sọ̀rọ̀.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ ìbùkún, ìyè àti ìgbàlà fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ohun tí a ó máa gbé yẹ̀wò òun náà ni àdúrà bàbá nípa ti ẹ̀mí. Àdúrà bàbá nípa ti ẹ̀mí. Ayọ̀ ló jẹ́ fún wa wípé nígbà tí Jésù fi ara hàn fún Paul Apostoli, tí òun náà sì yọ̀ǹda ara rẹ̀ láti jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn fún láti kéde ìgbàlà. Iṣẹ́ tí Paul ṣe òun là ń ròyìn lónìí, torí kò fi àwọn ènìyàn gégùn, kò da ìjọ Ọlọ́run rú, kò bà ìlú jẹ́, kò gbógun ti àwọn tó jẹ́ ti Ọlọ́run mọ́. Ó fi àyè gba àlàáfíà. Ó wá ń súre fáwọn ènìyàn, èyí tí à ń pè ní àdúrà. Àdúrà ló sì máa ń gbà, agbára kọ́. Ó dára láti máa gbàdúrà gẹ́gẹ́ bí ìwé orin wa bó tiẹ̀ ṣe wípé máa gbàdúrà, ẹ̀mí ń bẹ̀bẹ̀ nínú rẹ. Àdúrà ní ọ̀pá Christian láti bá Ọlọ́run rìn. Àdúrà ló ń wó ibi gíga palẹ̀. Àdúrà ló ń sọ wípé ohun tí ò yẹ kéèyàn rí nínú ayé ènìyàn, òun ni èèyàn fi ń tì í dànù. Àdúrà òun ni ó mú kí ilẹ̀ kó lanu, kí ogun ayé ènìyàn kó sì wọnú rẹ̀ lọ. Nípa àdúrà ó máa mú ìbùkún wá. Àdúrà pẹ̀lú ìgbàgbọ́ ó máa mú ìtura dé bá ayé ènìyàn. Paul ṣe léyìí, àwọn ènìyàn sì ní àkọsílẹ̀ wípé àwọn rí ohun dáradára nínú ayé rẹ̀. Ká wá wo agbègbè tiwa náà. Jọ̀wọ́, ibi tó wà, ṣé kìí ṣe pé tó o bá ti jí, èpè ló fi ń jí àwọn ọmọ rẹ, èpè ló fi ń bá aya rẹ sọ̀rọ̀, èpè ló fi ń dá ọkọ rẹ lóhùn, ọ̀gá nílé iṣẹ́ nítorí pé a ti gbé ọ̀gá, kìí ṣe èpè ló fi ń bá àwọn tó wà lábẹ́ rẹ, ló fi ń bá wọn sọ̀rọ̀.
Ìkanra ní tẹ́lómi.
O ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo bẹ̀ ọ́, nítorí pé ọ̀rọ̀ Yorùbá wípé yóò ṣẹkùṣẹ, àdúrà ó tura ju èpè lọ. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ àdúrà kó máa tẹnu rẹ jáde nígbà gbogbo. Jẹ́ ká máa gbọ́ wípé aládùúrà ni ọ́ nínú Kristi Jésù. Jẹ́ ká rí ọ wípé o ń fi ara rẹ hàn ní ẹni tó máa ń súre, kì í ṣe ẹni tó ń fi ènìyàn gégùn, kò ń ṣe ẹni tó ń fi ènìyàn ré. Ọkùnrin ní tilẹ̀ dáhùn wípé èmi ò ṣe ti fi ré ẹni tí Olúwa kò fi ré, èmi ò ṣe fi bú ẹni tí Olúwa kò fi bú. Ẹ ò ní ẹ̀tọ́ láti máa fi ẹnikẹ́ni gégùn, nítorí wípé ènìyàn bíi tiẹ̀ òun làwọn tí òun ṣépè fún yẹn.
A má fàyè ààrẹ rè tó bá fi gégùn, ó ṣeé ṣe kó ya wèrè. Ìwọ náà ló tún máa náwó díẹ̀, ìwọ ló máa sáré ká. Tó bá fi àwọn ọmọ tó jẹ́ńjẹ wọn lọ́jọ́ ọ̀la, lọ́jọ́ alẹ́, tó fi wọ́n gégùn, báwo ló ṣe fẹ́ jẹ́ńjẹ ọmọ? Bàbá kan, àwọn ọmọ ẹ̀ máa ń ṣe ohun tó ń dùn ún. Mo fẹ́ràn bàbá yìí. Ohun tó máa ń ṣe ni wípé a ní Olúwa wọnú rẹ lọ. Ọlọ́run ó kú gbàkóso ayé rẹ. Ọlọ́run ó bá ayé rẹ pàdé. Ẹ̀mí mímọ́ yóò kúkú tún ayé rẹ ṣe. Bàbá yìí jèrè àdúrà tó ń ṣe fáwọn ọmọ rẹ o. Mo tún béèrè lọ́wọ́ rẹ, ìwọ arákùnrin, arábìnrin mi, ṣé èpè ló ń ṣẹ́ ni àbí àdúrà ló máa ń gbà fáwọn ènìyàn? Ó kù sọ́wọ́ rẹ o, nítorí wípé o ò lè na ìka kan sí ọmọnìkejì rẹ, mẹ́rin tó kù ó ń padà bọ̀ sọ́dọ̀ rẹ o. Ohun tó bá sì gbìn òun ni o máa ká. Kí wọ́n tó bá mi tún dá sí i, mo fẹ́ ká wo àwọn àdúrà márùn-ún èyí tí Paul Apostoli tó gbà fún àwọn ènìyàn. Ìkíní, ó ní kí á kà wọ́n yẹ fún ìjọba Ọlọ́run, a ó sì kà ó yẹ. Èkejì, ó ní Ọlọ́run yóò gbẹ̀san fún wọn lára àwọn tí ń pọ́n wọn lójú. Ẹnikẹ́ni tó bá ń pọ́n wọn lójú, Olúwa yóò gbẹ̀san lára irú ènìyàn bẹ́ẹ̀. Ó ní yóò sì fún wọn ní ìsinmi. Olúwa yóò fún wọn ní ìsinmi rere.
Àmín.
Ó tún wí pé Ọlọ́run yóò kà wọ́n yẹ fún ìpè rẹ̀. A mọ̀ wípé ayé yìí kì í ṣe àwa lọ. Nígbà tí ìpè bá sì dún, ìjọba Ọlọ́run òun lèmi àti ẹ la ó fi ṣèrè jẹ.
Àmín.
Èyí tó tún sọ náà ni wípé Ọlọ́run yóò mú gbogbo èrò rere wọn ṣẹ. Èrò rere tó ní yóò wá sí ìmúṣẹ o.
Àmín.
Èrò ibi ọ̀tá kò ní ṣẹ lórí rẹ.
Àmín. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá wa nínú Olúwa, ẹ mà ṣé o. Ẹ ti sọ̀rọ̀ yìí tán, ẹ ti sọ̀rọ̀ yìí ṣẹ́kù torí àìsọ tán. Mo wá fẹ́ ká fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ wípé àdúrà bàbá bóyá nítara àbí nítẹ̀mí ó mà ṣe pàtàkì lórí àwọn ọmọ. Bàbá nínú ilé, bàbá nínú ìjọ, ẹ̀yin bàbá wa nínú Olúwa, àlùfáà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ajínrere, ẹ̀yin wòlíì, ẹ̀yin màmá wa nínú Olúwa, ìyá ìjọ, bàbá ìjọ tí a fi ń jẹ, àdúrà yín ṣe pàtàkì o, ó sì ní ọ̀nà tó pọ̀ rìn. Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára Pọ́ọ̀lù. Ó gbàdúrà fún ìjọ Tẹsalóníkà. Ṣẹ́yìn náà tiẹ̀ ń rántí láti máa gbàdúrà fáwọn ọmọ yín nílé? Wọ́n ti bá wa sọ o, ẹ jẹ́ á ṣọ́ra. Agbára ń bẹ nínú lórí ahọ́n wa. Ohun tí a bá fi ọ̀rọ̀ ẹnu wa sọ, ó di dandan o. Ìbá ṣe rere, ìbá sì ṣe búburú, yóò wá sí ìmúṣẹ o. Ọ̀pọ̀lọpọ̀ bàbá, ọ̀pọ̀lọpọ̀ òbí ni wọ́n ti bà ọjọ́ ọ̀la ara wọn jẹ́ nígbà tí wọ́n wà láàyè pẹ̀lú ẹnu wọn, torí wọ́n ti fi àwọn ọmọ tí bá tán ayé wọn ṣe lọ́jọ́ ogbó ṣe, wọ́n ti fi ẹnu bà ayé wọn jẹ́ nípa ìpè ṣíṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ sì ti gba ayé ara rẹ̀, wọ́n sì ti sọ ayé ara wọn dọ̀tun nípa àdúrà gbígbà fún àwọn ọmọ wọn. Àdúrà àwọn òbí nípa ti ẹ̀mí ó ṣe pàtàkì. Mo sì gbàdúrà wípé gbogbo àdúrà tí à ń gbà yóò ṣẹ mọ́ wa lára. Gbogbo àdúrà tí wọ́n sì ń gbà fún wa àwa ọmọ yóò ṣẹ mọ́ wa lára o. A ò sì ní í sin asínú. Ilé ológo àti ọjọ́ alẹ́ wa yóò dára ní orúkọ Jésù.
Kí a tó máa lọ, ọ̀la ni ọjọ́ ìsinmi. Mo rọ̀ ọ́, ìwọ tí ò ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, wá ilé ìjọsìn èyí tí wàá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní Anglican Communion tó wà ní agbègbè rẹ láti jọ́sìn. Nígbà tó bá sì ń ṣe léyìí, ó jẹ́ alábùkún fún. Orúkọ rẹ yóò wà nínú ìwé ìyè. Ẹ jẹ́ ká gbàdúrà.
Kí a tó gbàdúrà, àwa tí Ọlọ́run ti ń lò láti ìgbà yìí sẹ́yìn wá, èmi náà ni ìránṣẹ́ Ọlọ́run ẹni ọ̀wọ̀ Emmanuel Tèmítáyọ̀ Àjàlá láti inú ìjọ Emmanuel Anglican Church lọ́yà Bọ́ládé ní ìlú Ìkìrun. Ẹnì kejì mi tí a ti jọ ń bá ètò yìí bọ̀ láti ìgbà yìí náà, àwọn náà ni
Àlùfáà Ọ̀jẹ́ládé Samuel Tèmítọ́pẹ́ láti ìjọ Andérù Mímọ́ ìlú Àdà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ìwọ tí ayé ti fi gégùn, ẹ̀jẹ̀ Jésù kó pa ègún náà rẹ́.
Àmín.
Ìwọ tí ayé ti ṣépè sí, èpè náà kò ní ṣẹ mọ́ ọ lára.
Àmín.
Láti àkókò yìí lọ kó di òmìnira.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.